My convoy is five vehicle. My convoy is five vehicle.
Ìrọ́pọ̀, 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 Òbí, ìrọ́pọ̀, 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 ìrọ́pọ̀. Ọ̀gbẹ́ni Òbí lẹ gbọ́ yẹn o, níbi tí ó ti ń sọ̀rọ̀ nípa pé mọ́tò márùn-ún ó ti sọ sẹ́yìn. Ah, Yorùbá bọ̀, wọ́n ní tí irọ́ bá lọ lógún ọdún, sẹ́ẹ̀kan báyìí ni òdodo ó bá. Ó ti sọ̀rọ̀ yìí nígbà tí ó ti ń ṣe campaign pé mọ́tò márùn-ún ni convoy òun tó máa ń tẹ̀lé òun, ṣùgbọ́n bàbá ti gbàgbé panísìmọ́ ní ká lọ verify, ká lọ verify. Eléyìí ló jẹ́ káwa náà gbéra ká lọ verify ọ̀rọ̀ tí Òbí sọ, bóyá lóòótọ́, nítorí nígbà tí ọ̀rọ̀ tí Tinubu ṣẹlẹ̀, tí convoy, tí mọ́tò tó pọ̀ tó tẹ̀lé President Tinubu, tó tẹ̀lé wọn nígbà tí wọ́n wá sẹ́kọ̀ọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ní àwọn journalist kan, àwọn oníwèé ìròyìn kan àtàwọn oníléeṣẹ́ àti láti iléeṣẹ́ tẹlifíṣàn ni wọ́n lọ ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú Òbí. Tóbi sì ní òun ò tí ì rí fọ́nrán ti ibi tí Tinubu ti kó mọ́tò jọ rẹpẹtẹ tí wọ́n ń fọn fàfún fàfún tẹ̀lé, ṣùgbọ́n kò yẹ kó rí bẹ́ẹ̀ torí bóun ṣe wà yìí, òun ò ṣe bẹ́ẹ̀ rí. Ẹ já gbọ́ lẹ́nu Òbí fúnra rẹ̀.
I don't know how you felt when you saw that video. I don't know if you have seen it, sir.
I wasn't opportune to see the video.
It consisted of 124 cars.
I wasn't opportune to see it. You are just telling me. But let me tell you what I've always said. The present Nigeria requires that all those who serve and lead must do so by example.
Ó sì sọ, ó ní kò yẹ kó rí bẹ́ẹ̀, pé kò yẹ kí Mr President kó ṣerú nǹkan tó ṣe yẹn. Kété tí ó fi kínní yìí sórí Twitter, tó kọ bí àtẹ̀jíṣẹ́ tí gbogbo èèyàn máa ń rí lórí Twitter, láwọn èèyàn bá gbé pé Òbí ó pàpà gbà pé Tinubu ni president. Ṣebí ìwọ àtàwọn ọmọlẹ́yìn rẹ̀ ẹ ní kò sí president, pé Tinubu kì í ṣe president yín, pé Òbí ni president. Ṣùgbọ́n nígbà tóbi fúnra rẹ̀ máa sọ̀rọ̀, ó ní Mr President, kò yẹ kí Mr President kó kó mọ́tò tó yìí. Tweet yẹn náà lẹ̀ ń wò lójú ìwòran yẹn níbi tó ti sọ. Kété tí àwọn èèyàn gbé ní Mr Obi bá lọ tún yọ kúrò lórí ẹ̀rọ ayélujára Twitter wípé òun ò sọ bẹ́ẹ̀ mọ́. Ó tún wá tún ẹ̀dà ẹ̀kọ́, ó yọ Mr President kúrò. Ó dáa, àwọn tó fẹ́ ṣolórí wa náà rèé o. Wọ́n ní àárẹ̀ verify, a sì ti verify. Ẹ èyí náà ti fojú ara yín rí, ẹ ti fojú ara yín rí verification níbi tí ọ̀pọ̀lọpọ̀ mọ́tò ti tẹ̀lé Òbí ẹ̀ tán ń ṣe fàáfún fàáfún fàáfún. Ẹ má jẹ́ kán forí wa gbára o. Ẹni ògbọ́n láàwẹ̀ ń gbò lọ̀rọ̀ yìí. Ẹ Òbí ṣe kinní kan, Òbí ló lóòótọ́ jù, Òbí ló ṣe kinní kan. Àìmọye irọ́, àìmọye irọ́ burúkú tó jẹ́ wípé á verify ẹ̀ báyìí, irọ́ la máa bá ń bẹ̀, tó jẹ́ pé ẹnu dùn ún rò fọ́ ni oníkálukú ń ṣe fún wa. Ó dà, àkùkù mọ̀ ọmọ wa, torí ẹ̀ ló jẹ́ káwa mélèé wá fún yín kẹ́ fojú ara yín rí o. Tó ní mọ́tò tí ó tẹ̀lé Tinubu ti pọ̀ jù. Nínú fọ́nrán míì náà, ó tún sọ wípé tí mọ́tò bá ti pọ̀ jù lẹ́yìn olórí tàbí ààrẹ tàbí gómìnà, ó jẹ́ alága ìjọba ìbílẹ̀, tí mọ́tò bá ti pọ̀ lẹ́yìn wọn, pé owó tí wọ́n máa fi repo síbẹ̀ á pọ̀, maintenance fee ó máa pọ̀. Pé nídìí èyí lòun ṣe ń lo mọ́tò márùn-ún. Ṣùgbọ́n fàfúnfàfún adúrú mọ́tò lẹ́bàá lé ní èjì, ó mọ̀ fẹ́ wọ 100 náà tí ó tẹ̀lé Òbí fúnra rẹ̀. Àmọ́ ibi tó ń lọ, ṣùgbọ́n aṣàmọ̀pọ̀ Òbí ni. Ẹ̀yin náà sì ti rí ibi tá a ti mú fídíò yẹn pé orí Arise TV ni láti mú fídíò yẹn, ló jẹ́ pé àwọn gan-an wà lẹ́yìn Òbí, àwọn náà ni wọ́n gbé fọ́nrán yìí jáde. Ó dáa, ẹ jẹ́ kán mọ̀ tàn wá. Tán bá ti ń ṣe campaign, ẹnu wọn máa ń dùn. Kó kúkú mọ̀ kó mọ̀ sọ nǹkan kan nípa mọ́tò Tinubu, ó ti gbàgbé. Ẹ ń bá yàgbẹ́, ẹ ń bá yàgbẹ́ mọ̀ ń gbàgbé, ẹ ń bá kò ní gbàgbé, pàápàá jùlọ lórí ẹ̀rọ ayélujára tá a mọ̀ sí íńtánẹ́ẹ̀tì. Íńtánẹ́ẹ̀tì ò kí ń gbàgbé nǹkan. Àwọn èèyàn máa ń fi nǹkan pamọ́ sórí íńtánẹ́ẹ̀tì ni. Àwọn èèyàn náà ló tún tú kínní yìí jáde, àwọn tọwọ́tọwọ́ bòkú lójú, àwọn náà tú fọ́nrán yìí jáde tán sọ wípé ẹ lọ wò ó. Bẹ́ẹ̀ náà ló sì tún delete. Ṣé ó yẹ kó tún ẹ̀ tún wá delete tweet tó kọ? Àṣé Tinubu ò kí ń ṣe president yẹn ni? Títí dìgbà tí ẹjọ́ máa fi lójú ní tribunal election, ní election tribunal, Tinubu ni president, torí wọ́n ti gbé ọ̀pá lé lọ́wọ́.
A sì ti tòjébo lóòṣà lọ́wọ́ okùn bá bẹ́ẹ̀ni tí ó bọ̀ ẹ̀ ká mọ̀ wò ó. Ṣùgbọ́n bàbá Tinubu sọ nǹkan kan, showboy, Lagos boy, Èkó for show. Wọ́n kàn ń ṣe tiwọn lọ, wọ́n ń ṣèjọba lọ, wọn ò jẹ́ kí nǹkan kan kó mì wọ́n rárá rárá. Láìpẹ́ yìí náà la tún gbọ́ ti EU tán sọ wípé ìdìbò tó wáyé ní Nàìjíríà, pàápàá jùlọ ti ààrẹ, wípé ó mẹ́hẹ̀. Ṣùgbọ́n abẹnugan àti aṣojú bàbá wa Tinubu tó ń ran bàbá wa lọ́wọ́, tó jẹ́ pé tí bàbá wa ò bá ti ráàyè láti sọ̀rọ̀, àwọn náà máa jáde tó máa bá wa sọ̀rọ̀, ni wọ́n ti sọ fún wa wípé bàbá sọ wípé o pé ká má dá ẹgbẹ́ EU lóhùn, ìyẹn European Union, tí wọ́n wá observe, ìyẹn táwọn náà wá wo bí ọ̀rọ̀ ìdìbò ṣe lọ, pé èèyàn mélòó náà kó jọ tí wọ́n ń lọ káàkiri láti wo bí ìdìbò ṣe lọ, bí Nàìjíríà ṣe tóbi tó. Ẹlẹ́ẹ̀kóyàn 50, ìyẹn 50 wá láti wá bójútó àti láti wá wo bí a ṣe ṣe ìdìbò ti ààrẹ. Ó sì jẹ́ wípé gbogbo àwọn èèyàn tẹ́lẹ̀ kó wà náà, kò síbi tán mọ̀, bíi kẹ́ ẹ yáàyàn lọ́wọ́ ìwé ìròyìn eléyìí, bíi kẹ́ ẹ yáàyàn márùn-ún nínú ilé ìròyìn àwọn eléyìí, kẹ́ ẹ yáàyàn bíi mẹ́ta ní ilé ìròyìn àwọn eléyìí, ẹ wá pa gbogbo ẹ̀ pọ̀, ẹ ní ẹ̀yin náà wòran, ẹ mójú débẹ̀ pé ojú wọn ò tó ohun tán sọ o, pé àwọn ò sì gbà, pé àwọn tó ṣe kókó tí wọ́n ti sọ̀rọ̀ nípa ìdìbò ní ẹgbẹ́ àwọn adájọ́ ti sọ̀rọ̀ wípé ìdìbò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lọ nírọ̀wọ́rọsẹ̀, pé àbájáde rẹ̀ sì rèé, oríire àti àṣeyọrí ni níbi tí ààrẹ Tinubu ti gbé igbá orókè. Bẹ́ẹ̀ náà ni INEC sọ tiwọn, oríṣiríṣi àwọn èèyàn ló sọ o, oríṣiríṣi àwọn ẹgbẹ́ lórí òjòrí ni wọ́n sọ̀rọ̀ yìí, yàtọ̀ sí EU tí wọ́n sọ wípé irọ́ ò, kò rí bẹ́ẹ̀ lọ́dọ̀ tàwọn. Bẹ́ẹ̀ ni Mr. Aláké náà ti dá wọn lóhùn wípé kò sí ìdìbò tí kì í fẹ́ mẹ́hẹ̀ díẹ̀díẹ̀, ṣùgbọ́n kọ́ má bu ẹnu àbùkù, kọ́ má bu ẹnu àbùkù, kọ́ má tẹ́ńbẹ́lú orílẹ̀-èdè Nàìjíríà, kan jẹ́ àrímúmí. Èèbó náà sọ wọ́n ní "Let Nigeria breathe", ìyẹn pé ẹ jẹ́ káwa náà mí, ẹ fi wálẹ̀, ẹ yé jókòó lé wa láyà, ẹ yé jókòó lé wa ń kùn mọ́, ẹ jẹ́ á mí, ẹ jogun mí. Ìtumọ̀ ẹ̀ nìyẹn o, tí wọ́n ti fèsì padà wípé kán mèṣọ́nu, kán gbẹnu wọn dákẹ́, kán mọ́ rí sí ọ̀rọ̀ Nàìjíríà, pé àwa la mọ̀ bá a ṣe ń ṣe nǹkan wa, ó sì ti ń yẹ wá lọ, kán mọ́ dà sí i. Mélòó làwọn ṣe tí àwa gbé kámẹ́rà, táwa gbé gbogbo ẹ̀ta là ń bọ̀, àfẹ́ wá dá sí ọ̀rọ̀ ìdìbò wọn? Àbí àwọn náà ṣáà ń dìbò ń lu wọn, ṣé ń fún wa, ń bún àwa gbọ́ ni wọ́n ṣáà bùn á gbọ́. Ẹ̀yẹn lè sì tí Aláké dá padà gẹ́gẹ́ bí agbẹnusọ fún bàbá wa Tinubu. Kò ní jù báyìí lọ o, ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mọ̀ wádìí ohun gbogbo dájú. Òbí ló sọ bẹ́ẹ̀, ó ní a mọ̀ verify, a sì ti verify eléyìí, a rí i pé irọ́ ló bá dé. Ó nà ká kan sọ́mọlàkejì, kò mọ̀ pé mẹ́rin yòókù ọ̀dọ̀ òun ní ń bọ̀. Òun náà ló sọ wípé bàbá wa Tinubu, ọkọ̀ tó tẹ̀lé wọn yẹn ti pọ̀ jù, ṣùgbọ́n ọkọ̀ tó tẹ̀lé nǹkan ó kọjá bẹ́ẹ̀, kò ṣeé fẹnu sọ. Àmọ́ epo náà sì ń rà sí i, kì í ṣe pé wọ́n ń tọ̀ sínú mọ́tò. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á gbàgbọ́ nínú Nàìjíríà, ẹ jẹ́ ká sì farabalẹ̀ fún ààrẹ Tinubu tó wà ńbẹ̀ bọ́n ṣe ń bá wa tu ọkọ̀ yìí, ká rọra mọ́ ọ lọ lẹ́sọ̀lẹ́sọ̀. Asúré tètè ò ní kọjá ilé o, arìngbẹ̀rẹ̀ ò ní sọnù sọ́nà o. Ó lè dàbí ẹni wípé ó ń fà tìkọ̀tìkọ̀, ṣùgbọ́n èbúté ayọ̀, èbúté ògo, èbúté ire la máa gúnlẹ̀ sí o. Ní ọkọ̀ Nàìjíríà máa gúnlẹ̀ sí, yóò dáa fún Nàìjíríà, Nàìjíríà ó sì dáa. Àwọn ò fi ṣẹ̀tanú èèyàn o. Wọ́n ní a lọ verify ni, àwa náà sì verify pé ẹ wá arákùnrin tó ń sọ wípé ọkọ̀ márùn-ún ni òun náà máa ń tẹ̀lé òun káàkiri, ẹ wo iye ọkọ̀ tó tẹ̀lé ń bì, àbí ìṣòun ni òun náà ni. Gbogbo èèyàn ló confirm rẹ̀, gbogbo èèyàn ló verify ẹ̀. Ṣùgbọ́n èmi rò pé wà ọmọ kékeré ló ṣe Mr. Obi tó fi kọ́kọ́ address Tinubu tó jẹ́ president orílẹ̀-èdè wa. Òun náà dẹ̀ mọ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n àwọn kan ló ń tì í tán ni ó lọ parẹ́. Kò wá sí bó ṣe lè parẹ́ tó. Wọ́n ti tán bá ti kọ orúkọ ẹ̀ sínú ìwé ìyè, tó bá gbọ́ pé ó ti lọ, orí ti orúkọ Tinubu títí láéláé nínú ìwé ìtàn Nàìjíríà ní ọmọ wa ń bẹ̀ wípé ààrẹ orílẹ̀-èdè yìí ni. Àwọn èèyàn sì ti ń gbà á yànjú wípé kó lọ ní sùúrù, ibo ti gbẹ́jọ́ lọ sí ilé ẹjọ́ ìdìbò Ẹ kó dúró, kó jẹ́ kí wọ́n dájọ́. Èwo wá ní kínní? Gbogbo ẹ̀yin tí ẹ sì jẹ́ alárànkàn tí ẹ̀yin náà ń sọ wípé ẹ gbà pé Tinubu ni president nínú Nàìjíríà náà lẹ́wà látijọ́ yìí ó, tẹ́ ẹ lẹ́ẹ̀ ti gbà yìí ó, ẹ bá bínú lọ o, tẹ́ ẹ lẹ́ẹ̀ gbà pé òun ni president, pé president méjì. Ìkan ti ẹ̀ jáde lórí àwọn blogger ìsọnù wọn yìí náà tó ní president méjì ló wà ní Nàìjíríà, káwa méjì máa ń jẹ lẹ́ẹ̀kan náà ni. Gbogbo àwọn eléyìí, ẹ mo rò pé bàbá wa sì ń wò wọ́n ràn nítorí ẹ̀sùn kékeré kọ́, treasonable offence ni. Nígbà tó bá ní ò recognize, nígbà tó bá lò dá àyàn mọ̀ pé ẹni tó jẹ́ ààrẹ kì í ṣààrẹ tiẹ̀ o, tẹ̀sí lómìnira míì tẹ́ ti gbà tó jẹ́ pé nínú Nàìjíríà náà lẹ́wà, ẹ mọ̀ tanra yín o. Ó dìgbà tẹ́ bá kúrò nínú Nàìjíríà kí ẹ tó ní ààrẹ míì. Kò ní jù báyìí lọ lórí ètò. Èròǹgbà yín ní kẹ́ ẹ bá ń kọ sábẹ́ comment section, sì bá ń share fídíò yìí kó kálé kó kákó, káwọn tó ní á lọ verify ẹ̀ kàn fojú ara wọn rí wípé a ti verify o, ṣùgbọ́n irọ́ la bá ń bẹ̀ o. Irọ́ pọ̀, irọ́ pọ̀, irọ́ pọ̀, irọ́ pọ̀, òbí, irọ́ pọ̀, irọ́ pọ̀, irọ́ pọ̀, irọ́ pọ̀. Ó dáa, ẹ bá ń pín kó kálé kó kákó. Á fi pàdé lọ́jọ́ mi ọjọ́ rẹ̀. Ó dàbọ̀.